Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run a gbé yín ga, yín lógo, a ṣe yín lọ́ba àwọn ọba fún oore yín, a dúpẹ́ fún àánú yín, a dúpẹ́ fún ìwàláàyè yín, a dúpẹ́ fún títóbi yín lórí wa. Ẹ ṣé bàbá, gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa. A tún ti dé ní wákàtí, Ọlọ́run darapọ̀ mọ́ wa. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín, Ọlọ́run bá wa sọ̀rọ̀. Ní orúkọ Jésù Kristi bá wa sọ̀rọ̀. Ọlọ́run bá ayé wa pàdé. Nínú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run bá wa pàdé. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa. Àmín. Àkòrí ọ̀rọ̀ wa ní ọ̀sán yìí ni ṣọ́ra fún ọ̀rẹ́. Ṣọ́ra fún ọ̀rẹ́. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbọ́ ní ọ̀sán yìí nìyí. Ṣọ́ra fún ọ̀rẹ́. Ẹ̀yin ará mi, ẹ̀yin olùgbọ́ mi, irú ọ̀rẹ́ wo ni à ń ní? Irú ọ̀rẹ́ wo là ń bá rìn? Irú ọ̀rẹ́ wo là ń bá ṣe? Irú ọ̀rẹ́ wo là ń bá tò? A rí i pé nínú ayé tí a wà lónìí, a rí i pé onírúurú ọ̀rẹ́ ló wà. Then gbogbo wa pátá la fẹ́ ní ọ̀rẹ́ kan tàbí òmíràn láti lè máa fi ọ̀rọ̀ ayé wa lọ̀, láti lè máa wá ọ̀rẹ́ tí ó máa gbà wá nímọ̀ràn. Ìdí nìyẹn tí mo ṣe wá ń béèrè ní ọwọ́ wa ní ọ̀sán yìí pé irú ọ̀rẹ́ wo lo ní? Irú ọ̀rẹ́ wo ni mo ní? Ṣé ọ̀rẹ́ tó ń tọ́ wa sọ́nà Ọlọ́run ni àbí ọ̀rẹ́ tó ń tọ́ wa sí ọ̀nà ìparun? Àbí ọ̀rẹ́ tó ń fi ọ̀nà ikú hàn wá? Àbí ọ̀rẹ́ tó ń fi ọ̀nà ẹ̀ṣẹ̀ hàn wá? Àbí ọ̀rẹ́ tó ń fi ọ̀nà ìwàkiwà hàn wá? Irú ọ̀rẹ́ wo lo ní? Irú ọ̀rẹ́ wo ni mo ní? Ẹ jẹ́ kí a máa dáhùn nínú ọkàn wa. Tí a bá wo nínú ìwé mímọ́, nínú ìwé Sámúẹ́lì kejì, orí 13 ẹsẹ̀ 1 síwájú. Tí a bá wo ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀, ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa sínú ìwé Sámúẹ́lì kejì, orí 13 ẹsẹ̀ 1 sí iwájú. Wọ́n ní ó sì ṣe lẹ́yìn èyí, Absalomu ọmọ Dáfídì ní àbúrò obìnrin kan tí ó ń ṣe arẹwà, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Tamari. Amnoni ọmọ Dáfídì sì fẹ́ràn rẹ̀. Amnoni sì banújẹ́ títí ó fi ṣe àìsàn nítorí Tamari àbúrò rẹ̀ obìnrin, nítorí wúńdíá ni, ó sì ṣe ohun tí ó ṣòro ní ojú Amnoni láti bá a ṣe nǹkan kan. Ṣùgbọ́n Amnoni ní ọ̀rẹ́ kan. Ṣé ẹ ti rí ibi tá à ń lọ nìyẹn o. Wọ́n ní Amnoni ṣe kí ni o? Amnoni ní ọ̀rẹ́ kan. Amnoni ní ọ̀rẹ́ kan, orúkọ ọ̀rẹ́ náà sì máa jẹ́ Jonadabu ọmọ Simea. Ṣùgbọ́n Dáfídì, Jonadabu sì jẹ́ ẹ̀gbọ́n Dáfídì. Jonadabu sì jẹ́ alárekereke ènìyàn gidigidi. Ṣé ẹ ti rí bẹ́yẹn? Ọ̀rẹ́ tí Amnoni ní, wọ́n ló jẹ́ kí ni? Ó jẹ́ alárekereke ọ̀rẹ́. Ó jẹ́ ọ̀rẹ́ tí ó wà straight forward. Ó jẹ́ ọ̀rẹ́ tó jẹ́ wípé alárekereke ènìyàn ni, tó yẹ pé ó fẹ́ ba ayé ọ̀rẹ́ rẹ̀ jẹ́. Praise the Lord. So Jonadabu jẹ́ ọ̀rẹ́ Amnoni ọmọ Dáfídì. Tí a bá tẹ̀síwájú nínú ìwé mímọ́, tí a bá wo ẹsẹ̀ ìkarùn-ún, wọ́n ní Jonadabu sì wí fún un pé dùbúlẹ̀ ní ibùsùn rẹ, kí ìwọ kí ó sì díbọ́n. Ṣé ti rí báyìí? Ó ní láti máa sọ fún ọ̀rẹ́ rẹ̀ ọmọ Dáfídì, ìyẹn Amnoni, pé kí ó ṣe kí ni o, kí ó dùbúlẹ̀ nínú àìsàn, ẹni tí ò ṣàìsàn, ṣùgbọ́n tó ní kí ọ̀rẹ́ òun máa dùbúlẹ̀ àìsàn. Pé kí ọ̀rẹ́ òun ṣe bí ẹni tó ṣàìsàn so that ohun tó ń lépa yẹn á lè ṣe kí ni, á lè tẹ́ lọ́wọ́. Ìwà búburú tó fẹ́ wù yẹn á lè ṣe kí ni, á lè ráyè wú. Ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó fẹ́ gbé yẹn á lè ṣe kí ni, á lè ráyè gbé. Tá a bá wo Abner ọ̀rẹ́ yìí níbí yìí, ó ń sọ fún wa, ó jẹ́ kó yé wa, ó jẹ́ kó yé mi wípé ó ń ti ọ̀rẹ́ rẹ̀ sínú ìgbé ayé ẹ̀ṣẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe wá ń bi àwa náà wípé irú ọ̀rẹ́ wo lo ní? Ṣé ọ̀rẹ́ tó ń mú ẹ dẹ́ṣẹ̀ lójoojúmọ́ ni? Ọ̀rẹ́ tó ń mú ẹ ṣì, ọ̀rẹ́ tó ń mú ẹ kùnà lọ́dọ̀ Ọlọ́run? Ọ̀rẹ́ tó ń mú ẹ ṣìwàwù sí ọmọ ìyá rẹ tàbí ọmọ bàbá rẹ? Ṣé ọ̀rẹ́ tó ń mú ẹ ṣìwàwù sí àwọn òbí rẹ? Yí ara rẹ wò lónìí o, wọ́ tí ọ̀rọ̀ yìí bá bá wí, kó o ṣe àtúnṣe. Oríṣiríṣi ọ̀rẹ́ ló wà. Àwọn ọ̀rẹ́ mìíràn wà, àwọn ọ̀rẹ́ abatẹnijẹ́ ni wọ́n, àwọn ọ̀rẹ́ alágàbàgebè. Àwọn ọ̀rẹ́ míì wà, àwọn ọ̀rẹ́ tí ń kọ̀yàn sí ọkọ ẹni, tí ó mú kó máa ṣe lòdì sí, kìí ṣe ọ̀rẹ́ tó yóò mú kó máa ṣe lòdì sí ọkọ rẹ. Ṣé kìí ṣe òun lọ̀rẹ́ rẹ tó ní? Ṣé kìí ṣe ọ̀rẹ́ tó ń gbẹ̀ nímọ̀ràn òdì sí ọkọ rẹ? Ṣé kìí ṣe òun lọ̀rẹ́ tí o ní? Àwọn ọ̀rẹ́ mìíràn wà, Àwọn ọ̀rẹ́ tó yẹ pé ó lè ba ayé ẹ jẹ́ lọ́dọ̀ olóore olùrànlọ́wọ́ rẹ, òun lọ̀rẹ́ tó ní. Ọ̀rẹ́ mìíràn tún wà o, àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé ó lè ba ayé ẹ jẹ́ lọ́dọ̀ olùrànlọ́wọ́ rẹ. Ọ̀dọ̀ ẹni tó ń ṣe ẹ́ lóore, á ṣe kíni, á ba ayé ẹ jẹ́ ńbẹ̀. Àwọn ọ̀rẹ́ mìíràn wà, wọ́n á gbà ẹ́ nímọ̀ràn sí ọkọ ẹ lòdì, wípé kò lè kẹ́rù kúrò nílé ọkọ. Ìgbà tó wá kẹ́rù kúrò nílé ọkọ, ọ̀rẹ́ tó gbà ẹ́ nímọ̀ràn lòdì sí ọkọ rẹ tó fi kẹ́rù kúrò nílé ọkọ, ó ń wọ̀nà àti wọlé ọkọ mọ́ ẹ lọ́wọ́ ni, ó ń wọ̀nà àti gba ọkọ lọ́wọ́ rẹ ni, ó ń wọ̀nà àti gba ojúṣe rẹ ni. Ọ̀rẹ́ mìíràn wà tó bá ti rí pé ẹnìkan fẹ́ràn rẹ, ó ń ṣe ẹ́ lóore, á ṣe kí ni, á wá láti ṣe kí ni, láti ba ayé rẹ jẹ́ pátápátá lọ́dọ̀ ẹni tó ń ṣe ẹ́ lóore, láti mú kó kùnà, láti mú kó ṣìwàwù lọ́dọ̀ ẹni tó ń ṣe ẹ́ lóore. Irú ọ̀rẹ́ wo lò ń bá rìn? Irú ọ̀rẹ́ wo lò ń kó? Praise the Lord. Àwọn ọ̀rẹ́ mìíràn, àwọn ọ̀rẹ́ aṣekúpani ni. Ọ̀rẹ́ tí ń ṣekúpani. Ọ̀rẹ́ tí ó máa tí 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 ó á máa pa ẹ́, á sì tún máa gbẹ́ ẹ́. Irú ọ̀rẹ́ wo lo ní, arábìnrin, arákùnrin? Irú ọ̀rẹ́ wo lo ní? Àwọn ọ̀rẹ́ mìíràn wà, ẹlẹ́tàn ni wọ́n o. Ọ̀rẹ́ ẹlẹ́tàn. Wọ́n á máa tẹ̀ ẹ́ báyìí lójú ayé rẹ̀, wàá rò pé òótọ́ ọ̀rọ̀ ni wọ́n bẹ sọ, wọ́n sì ń tẹ̀ ẹ́ ni títí títí tí wàá fi ṣubú sínú ẹ̀tàn wọn. Irú ọ̀rẹ́ wo lo ní? Irú ọ̀rẹ́ wo lò ń bá rìn? Àwọn ọ̀rẹ́ abatayé ẹni jẹ́, àwọn ọ̀rẹ́ aṣekúpani, àwọn ọ̀rẹ́ agbọ́kọ lọ́wọ́ ẹni, àwọn ọ̀rẹ́ agbàyé ẹni, agbàbùjókòó lọ́wọ́ ẹni. Irú àwọn ọ̀rẹ́ wo lo ní? Àwọn ọ̀rẹ́ alágàbàǹgebè, àwọn ọ̀rẹ́ onírọ́, àwọn ọ̀rẹ́ alágbèrè. Ṣé òun lòun irú wọn lòun kó lọ́rẹ̀ẹ́? Ṣé irú wọn lòun bá rìn? Yí ara rẹ wò, tó wá pé irú àwọn ọ̀rẹ́ yìí lòun bá rìn, tètè yí ara rẹ kúrò lọ́dọ̀ wọn. Àwọn ọ̀rẹ́ tí ò lè ṣe ẹ́ ní rere, àwọn ọ̀rẹ́ tí ò lè ràn ẹ́ lọ́wọ́, tètè yí ara rẹ kúrò ní ọ̀dọ̀ wọn. Tí a bá wo Amoni àti Absa àti Jonadabu, a rí wípé ọ̀rẹ́ aṣekúpani ni wọ́n. Wọ́n jọjọ́ mọ tẹ̀gbọ́n-tàbúrò. Wọ́n mú àbúrò wọn, wọ́n dẹ̀ fi ẹ̀tàn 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 ẹ̀tàn, wọ́n dẹ̀ fi wọlé sí ara àbúrò wọn láti báyé àbúrò wọn jẹ́. Ó ní kó dùbúlẹ̀ ní ìdùbúlẹ̀ àìsàn, kó díbọ́n, kó ṣe bẹ́ẹ̀ ni tó ti kú. Àwọn ọ̀rẹ́ tó ń kọ́ ẹ pé kó díbọ́n, kó ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan ń ṣe ẹ́ torí nǹkan burúkú tó fẹ́ ṣe. Àwọn ọ̀rẹ́ tó ń sọ pé kó díbọ́n torí ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó fẹ́ gbé, ìwọ náà sì gbà sírú ọ̀rẹ́ bẹ́ẹ̀ lẹ́nu. Ó rí wípé ọ̀rẹ́ yìí ó ti mú ẹ wọnú ìparun lọ díẹ̀díẹ̀. O gbọ́dọ̀ yẹra fúnrú àwọn ọ̀rẹ́ bí eléyìí. Àwọn ọ̀rẹ́ tó lè kó ẹ wọnú ìparun, àwọn ọ̀rẹ́ tó lè bà tiẹ̀ jẹ́, àwọn ọ̀rẹ́ tó lè gbọ́kọ lọ́wọ́ ẹ, àwọn ọ̀rẹ́ tó lè tì ẹ́ jáde nínú ilé tó wà, ibùjókòó rẹ̀ wọ́n á gbà lọ́wọ́ rẹ. Irú rẹ̀ pọ̀ jáǹtìrẹrẹ lónìí. Tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin ìwà àtọkọ tó fi lọ ọ̀rẹ́ pé àyìn báyìí ló máa ṣẹlẹ̀, á ní ẹ̀ ohun tó yẹ kó gbá tì sẹ́gbẹ́ kan tàbí kó fílẹ̀ kó kúrò ńbẹ̀. Meanwhile, ó ń wọ̀nà bí ó ṣe máa wọlé, ó ń wọ̀nà bó ṣe máa gba ibùjókòó yẹn lọ́wọ́ ẹni. O gbọ́dọ̀ kíyè sára. O gbọ́dọ̀ kíyè sára fún irú àwọn ọ̀rẹ́ bí eléyìí. O gbọ́dọ̀ kíyè sára. Verse 6, wọ́n ní Ámónì sì dùbúlẹ̀ lóòótọ́, ó dùbúlẹ̀ o, ó díbọ́n bẹ́ẹ̀ tó ń ṣàìsàn. Ìgbà tí bàbá rẹ̀ dé ńkọ́, ó ní láti sọ fún bàbá pé, ah, bàbá mi, ẹ jẹ́ kí àbúrò mi kó wá sínú ilé mi, kó wá bá mi dáná, màá lè jẹ́ ní ọwọ́ rẹ̀. Meanwhile, ohun tó fẹ́ ṣe wà nínú ọkàn rẹ̀. Ọ̀rẹ́ ló sì ti débẹ̀, kì í ṣe pé bóyá òun gangan ló pinnu ẹ̀ pé òun fẹ́ ṣe. Ṣùgbọ́n nípasẹ̀ ọ̀rẹ́ tó ní, òun ló ti dé nù wà búburú yìí. Òun ló ti dé rú ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó gbé yìí. Àbúrò rẹ̀ tó yẹ pé kò tí ì mọkùnrin, wọn kò tí ì mọkùnrin rí, òun dúró ń dúró pé òun lòun kọ́kọ́ máa jábàálẹ̀ ẹ̀. Ẹ̀rí bá ẹ̀ríṣẹ́ àwọn ènìyàn bá ẹ̀ríṣẹ́ ọ̀rẹ́, ṣé ẹ ti ríṣẹ́ ọ̀rẹ́? Bẹ́ẹ̀ ló wà lóríṣiríṣi. Irú ọ̀rẹ́ wo lò ń tẹ̀lé, arákùnrin mi? Irú ọ̀rẹ́ wo lò ń tẹ̀lé, arábìnrin? Ọ̀rẹ́ tó ń tẹ̀lé tó ń kọ́ ẹ lòdì sáwọn òbí rẹ. Ọ̀rẹ́ tó ń tẹ̀lé tó ń kọ́ ẹ lòdì sọ́kọ tàbí aya rẹ. Ọ̀rẹ́ tó ń tẹ̀lé tó ń kọ́ ẹ lòdì sí ọ̀gá ibi iṣẹ́ rẹ. Ọ̀rẹ́ tó ń tẹ̀lé tó ń kọ́ ẹ lòdì sí ẹni tó ràn ẹ́ lọ́wọ́. Ìwọ náà sì gbà, o sì ń tẹ̀lé ẹ̀kọ́ tí àmọ̀nà tí wọ́n ń fún ẹ. Ìbá dára kó ronú ẹ wò dáradára lónìí o, kó yí padà. Bíbélì ní má ṣe tẹ̀lé ọ̀rẹ́ kan.
Má ṣe gba àmọ̀nà kan gbọ́, má ṣe tẹ̀lé ọ̀rẹ́ kan, pa ọkàn pa ara rẹ mọ́ fún ẹni tí ó sùn ní ọkàn àyà rẹ. Ìwé Míkà orí 7 ẹsẹ̀ 5 sí 6 ló sọ. Kíyèsára gidigidi lọ́dọ̀ ọ̀rẹ́ tó ń tẹ̀lé. Kíyèsára gidigidi lọ́dọ̀ ọ̀rẹ́ tó ń tẹ̀lé ọ. Àwọn ẹlòmíràn wà, wọ́n á fẹ́ mú ẹ lọ́rẹ̀ẹ́ nítorí pé kán lè ba tiẹ̀ jẹ́ ni. Wọ́n ti rí pé òun ṣe dáadáa, wọ́n ti rí pé ọ̀nà ẹ̀ ń là, wọ́n ti rí pé ọ̀nà ẹ̀ dára, ṣùgbọ́n wọ́n á yàn láti sọ ara wọn di ọ̀rẹ́ rẹ nítorí pé kán lè ṣe kíni o, kán lè ba ayé ẹ jẹ́. So a gbọ́dọ̀ kíyèsára àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ irú ọ̀rẹ́ tá à ń tẹ̀lé. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa mọ irú ọ̀rẹ́ tá ń tẹ̀lé. Ọ̀rẹ́ tí ò bá ti gbégbé ayé wà bí Ọlọ́run, ẹ jẹ́ ká yàgò fún. Bóyá ṣàkíyèsí àwọn ọmọ wa tó ń bá àwọn ọ̀rẹ́ rìn, àwọn ọ̀rẹ́ tó ń bá rìn, irú ìgbé ayé wo náà ń gbé? Ṣé kìí ṣe àwọn ọ̀rẹ́ ọ̀mùtí? Kìí ṣe àwọn ọ̀rẹ́ aláṣẹ́wó? Kìí ṣe àwọn ọ̀rẹ́ gbóbìnrin gbóbìnrin? Kìí ṣe àwọn ọ̀rẹ́ jalèjalè? Àwọn kan olè náà jà káàkiri. Nígbà tọmọ rẹ bá dẹ̀ ti darapọ̀ mọ́ wọn, ó ti parí. Ìwé First Corinthians 15:33 sọ wípé kí a má tàn yín jẹ. Ẹgbẹ́ búburú ṣe kí ni o? Ẹgbẹ́ búburú ba ìwà rere jẹ́. Pé kí a má tàn yín jẹ ará. Ẹnikẹ́ni tó bá ti darapọ̀ mọ́ ẹgbẹ́ búburú yóò ṣe kí ni? Yóò ba ìwà rere jẹ́. Ṣàkíyèsí ọmọ rẹ ọkùnrin, kó ṣàkíyèsí ọmọ rẹ obìnrin. Irú ọ̀rẹ́ wo ló ń tẹ̀lé? Ṣé kìí ṣọ̀rẹ́ olè ló ń tẹ̀lé? Ṣé kìí ṣọ̀rẹ́ alágbèrè ló ń tẹ̀lé? Aláṣẹ́wó? Ṣé kìí ṣọ̀rẹ́ alárekérekè ní tẹ̀lé? Ṣé kìí ṣọ̀rẹ́ tó máa ba ayé ẹ̀ jẹ́ ní ọjọ́ iwájú ló ń tẹ̀lé? Ọmọ mìíràn jẹ́ oníwà dáradára láti inú ilé, ṣùgbọ́n kété tó bá ti wọnú iléèwé, tó bá ti rí ọ̀rẹ́ kan, tó bá ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ yẹn ló máa ṣe kíni o, ló máa ba ayé ẹ̀ jẹ́. Ọ̀rẹ́ yẹn ló máa yí ọkàn rẹ̀ padà. Ọ̀rẹ́ yẹn ló máa fi ọ̀nà mìíràn hàn. Ọ̀rẹ́ yẹn ló máa fi ọ̀nà ìgbé ayé ẹ̀ṣẹ̀ ló máa fi hàn. Irú ọ̀rẹ́ wo ló ń tẹ̀lé? Irú ọ̀rẹ́ wo ni mò ń tẹ̀lé? Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀nà tá à ń rìn lénìí. Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rẹ́ tá à ń kó lónìí. Ṣé ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run ni àbí ọ̀rẹ́ oníwà bí Sàtánì? Mo gbàdúrà lórúkọ Jésù, tó bá ní àwọn ọ̀rẹ́ èyí tí mò ń tẹ̀lé tàbí tó ń tẹ̀lé, tó jẹ́ ọ̀rẹ́ tó lè ba ayé rẹ jẹ́ tàbí tó lè ba ayé mi jẹ́, lórúkọ Jésù, Ọlọ́run ó finá pín wọ́n yà lónìí. Tó bá ní ọ̀rẹ́ tí àwọn ọmọ wa ti ń bá rìn, tó jẹ́ pé ọ̀rẹ́ tó lè kó bá ayé àwọn ọmọ wa, tó lè kó bá ìrìn àjò ayé wọn ní ọjọ́ iwájú ni wọ́n ń bá rìn, mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run ó finá pín wọn níyà. Á wá gbàdúrà bíi ẹyọ mẹ́ta péré pé Olúwa, ọ̀rẹ́ wo ni mò ń bá rìn tó ti dẹ pàkúté sílẹ̀ fún mi, tó ti dẹ pàkúté ibi sílẹ̀ fún mi tí mi ò mọ̀? Ọ̀rẹ́ wo ni mò ń bá rìn tó lòun fẹ́ ba ayé mi jẹ́, pé àfìgbà tó ń bá tó ba tèmi jẹ́ lòun tó dẹ́yìn lẹ́yìn mi? Tàbí ta ni Sàtánì ti yàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ti ayé mi gan? Olúwa finá pín wa níyà lónìí. Olúwa finá pín wa níyà lónìí. Ó yẹ ẹja sọ́sá dàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run ẹ̀mọ́ bàbá, ọ̀rẹ́ wo ni mò ń bá rìn? Tàbí ọ̀rẹ́ wo ni Sàtánì ti yàn ti ayé mi tó lòun fẹ́ ba tèmi jẹ́, pé àfìgbà tó ń bá tó ba tèmi jẹ́ lòun tó padà? Ọlọ́run finá pín wa níyà lọ́sàn-án yìí. Olúwa finá pín wa níyà, Olúwa finá pín wa níyà, Olúwa finá pín wa níyà. Gbogbo ọ̀rẹ́ tí mo lè máa bá rìn, Olúwa, tó ti yàn láti ba tèmi jẹ́ lórúkọ Jésù tí mi ò mọ̀ ṣùgbọ́n tẹ́yìn Ọlọ́run mọ̀, Olúwa finá pín wọn yà, finá pín wọn yà, finá pín wọn yà, finá pín wọn yà. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á tún gbàdúrà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, ọ̀rẹ́ wo làwọn ọmọ mi ń bá rìn tó lè ṣekú pa wọ́n lójijì? Ọ̀rẹ́ wo làwọn ọmọ mi ń bá rìn tó lè dá wàhálà sí wọn lọ́rùn lójijì? Olúwa bá mi finá pín wọn níyà lónìí. Ó yẹ sọ́dàdúrà orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run mọ́ bàbá, ọ̀rẹ́ wo làwọn ọmọ mi ń bá rìn bàbá tó lè fa ikú òjijì tàbí tó lè fa ìdènà bá ayé wọn lórúkọ Jésù? Olúwa finá pín wọn yà. Ọ̀rẹ́ wo làwọn ọmọ mi bá rìn tó lè tì wọ́n wọnú ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù? Olúwa finá pín wọ́n yà. Olúwa finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà. Gbogbo ọ̀rẹ́ tí mò ń bá rìn, táwọn ọmọ mi bá rìn bàbá, èyí tó lè dá wa padà sẹ́yìn lọ́dọ̀ ẹ̀yin Ọlọ́run, èyí tó lè mú wa máa gbégbé ayé ẹ̀ṣẹ̀, èyí tó lè mú wa máa gbégbé ayé ìwà ìlòdì sí ẹ̀yin Ọlọ́run lórúkọ Jésù, Olúwa finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà lórúkọ Jésù. Gbogbo ọ̀rẹ́ táwọn ọmọ mi lè máa bá rìn bàbá Ọlọ́run àánú, tó lè ti àwọn ọmọ mi ṣiṣẹ́, tó lè.
Tí àwọn ọmọ mi ṣìnà lórúkọ Jésù, Olúwa finá pín wọ́n yà, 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 finá pín wọ́n yà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Ọ̀rẹ́ wo ni mò ń bá rìn tó fẹ́ ṣí mi nídìí nílé ọkọ mi? Ọ̀rẹ́ wo ni mò ń bá rìn tó fẹ́ ṣí mi nídìí lọ́dọ̀ olóore mi? Ọ̀rẹ́ wo ni mò ń bá rìn tó fẹ́ gba àpótí ìṣerere nídìí mi? Olúwa finá pín wọ́n yé, finá pín wọ́n yà lónìí. Ó yẹ sọ́dàdúrà orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run mọ́ bàbá, ọ̀rẹ́ wo ni mò ń bá rìn tó lóun fẹ́ gba àpótí ìṣerere nídìí mi? Olúwa finá pín wọ́n yà lónìí, finá pín wọ́n yà. Ọ̀rẹ́ wo ni mò ń bá rìn tó lóun fẹ́ tì mí kúrò láàyè mi, tó lóun fẹ́ gbé mi kúrò ní ipò tí mo wà? Ọlọ́run finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà ní orúkọ Jésù. Ọ̀rẹ́ wo ni mò ń bá rìn tó ló bà tèmi jẹ́ lọ́dọ̀ olóore, tó ló bà tèmi jẹ́ lọ́dọ̀ aláàánú mi, olùrànlọ́wọ́ mi? Olúwa finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà. Gbogbo ọ̀rẹ́ táwọn ọmọ mi lè máa bá rìn lórúkọ Jésù Olùgbàlà, èyí tó lè máa tì wọ́n ṣe lòdì, èyí tó lè tì wọ́n kúrò lọ́dọ̀ olóore olùrànlọ́wọ́ wọn, Ọlọ́run finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà. Ọ̀rẹ́ táwọn ọmọ mi lè máa bá rìn tó lè bá ayé wọn jẹ́ lórúkọ Jésù, Olúwa finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà. Ọ̀rẹ́ táwọn ọmọ mi lè máa bá rìn tó lè máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́, tó lè máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí í ṣe ìfẹ́ Ọlọ́run lórúkọ Jésù, Olúwa finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà, finá pín wọ́n yà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run agbẹ́yìnga yín lógo, aṣẹ́yìn lọ́ba àwọn ọba fún oore yín, adúpẹ́ fún ọ̀rọ̀ yín èyí tẹ̀yìn Ọlọ́run tí tún rán sí wa ní àkókò yìí. Ọlọ́run ẹ ṣé, gba ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa. Ọ̀rọ̀ yín wípé kí a yàgò fún àwọn ọ̀rẹ́kọ̀rẹ́, ọ̀rẹ́ tó lè bà tiwa jẹ́, ọ̀rẹ́ tó lè mú ká padà sẹ́yìn lọ́dọ̀ ẹ̀yin Ọlọ́run bàbá. Agbára èyí tí a fi máa ṣèfẹ́ yín, tí a fi máa gbọ́ràn sí àṣẹ yín àti ọ̀rọ̀ yín, Ọlọ́run yọ̀ǹdẹ̀ fún wa ní orúkọ Jésù. Tá a bá rí ọ̀rẹ́kọ̀rẹ́ èyí tá a lè máa bá rìn tàbí táwọn ọmọ wa lè máa bá rìn, èyí tó lè kó wa ṣe lòdì sí ẹ̀yin Ọlọ́run, èyí tó lè kọ́ wa ṣe lòdì sí ọkọ tàbí sí òbí tàbí sí àwọn ọmọ wa ní orúkọ Jésù Kristi, Olúwa finá pín wa yà lónìí. Ẹ̀mọ́ finá pín wa níyà, Olúwa finá pín wa níyà. Olúwa ràn wá lọ́wọ́, Jésù ràn wá lọ́wọ́, nítorí pé ẹ sọ́nù ọ̀rọ̀ yín, ẹni Jésù nìkan ni ọ̀rẹ́ òtítọ́. Bàbá, a fẹ́ fi yín ṣe ọ̀rẹ́ òtítọ́ ayé wa, a fẹ́ fi yín ṣe amọ̀nà wa, kẹ́ máa tọ́ wa sọ́nà, kẹ́ máa kọ́ wa, kẹ́ máa darí wa ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín.